Ọmọ ẹ dákẹ́.
Ẹ record ojú Debbie. Ẹ kọ́kọ́ record ojú Debbie.
Ojú wo? Self defense kó tó bá sí ní fọ́kọ mi. Ó ní sọ èmi mo ní kó bá bleach. Ìyẹn lẹ rí. Àti ẹ fi yẹlẹ̀.
Ọlọ́pàá.
Ìlú òfin la wà.
Sọ́kọ ẹ̀ ló fẹ́ mi.
Màmá mi mo gbélé kan fún.
Sọ́kọ ẹ̀ ló fẹ́. Sọ́kọ rẹ̀ ló fẹ́. Ìwà tó gbẹ́dẹ̀ kan fún mi lọ́dọ̀ pa.
Ẹ ṣojú yẹn.
Ẹ bá ń gé, ẹ bá ń ya.
Bá ń fún yẹn.
Mi ti fẹ́ kú.
Pé fún yẹn pé 999.
Ẹ tèmi ìyá rẹ̀.
Màmá.
Ẹ fi yẹ ìyá mi lóbi.
Ẹ pé 999 bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ́bi ta ni?
Èmi wọn bí eléyìí.
Ẹ jọ̀ọ́ mà, kí ni nọ́mbà yín mà?
Bá a pe nọ́mbà mi fún ọ.
Èmi mo ní kó bá Ó máa lọ tó fi di mímú.
Wo.
Tó bẹ̀rẹ̀ sí ní gbà.
Yẹtúndé wá nà mí mọ́lé.
Ẹlẹ́dẹ̀ ó ní sóríire.
Má bọ̀ lé.
Ó ní sóríire.
Ìwọ gan ò lè rí ṣe.
Màmá, ẹ má dá sí o.
Àná ò lè náwó náà.
Ẹ má dá sí.
Ò ní sọ oríire.
Ó lè náwó náà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Màmá.
Màá dá sí.
Mo fún yín, mo
Ó ti ó lè nà wọ́n. Ó lu ọmọ mi bí eléyìí lójú.
Lẹ́nu lẹ́mi. Ẹ má lọ tó fi di mímú.
Ó lu ọmọ mi bí eléyìí.
Ó dà.
Oríire ò ní jẹ́ tiẹ̀.
Èmi wà bọ̀ wá bọ̀ra.
Ókè. Kí ló pẹ̀?
Kírìmù ló ṣe é bẹ́ẹ̀, ó bá mi mo gbẹ́.
Ọ̀dà.
Ọjọ́ ìṣílẹ̀ ọ̀nà ìyá mi.
Àbọ̀ fẹ́ bá mi bọ̀.
Màmá, ẹ fi mí lẹ̀, ẹ má fọ ọkọ mi o. Ẹ má fọ ọkọ mi.
Ẹ sábà mi record.
Ilé ẹ̀dá.
Òfin ní ẹ̀ náà bí sábà bẹ́ẹ̀ náà bí.
Ẹ dúró, kí ló pa ẹ̀yin méjèèjì pọ̀ tó fi di ìjà?
Mo bá kìlọ̀ wá bá mi.
Ṣọkọ kan náà ló ń fẹ́ yín ni?
Olórí búkẹ́ mi mo gbọ́ kọ̀ fún. Wá pọkọ mi, oláṣẹ́wó ni mí.
Ìyàwó jẹ́ tọ́jú òní.
Ó bà relationship tèmi jẹ́. 8 months ló fi gbẹ́lẹ̀ mi. Èmi mo gbẹ̀bí ọmọ tó wà lọ́wọ́ yẹn nínú tọ́jú.
Irọ́ ìyá ọ̀sẹ̀ kankan.
I need the police, please. Police wọ́n lọ bí mo dùn.
Yes, see my face.
See Ó má lọ tó fi Màmá, ẹ má dà sí, ẹ fi mí lẹ̀.
See my face. Ẹlẹ́yìn bóra. Yàrá jẹ́ fi sílẹ̀.
Ọkọ mi o.
Yàrá jẹ́ fi sílẹ̀.
Ó ní sórí.
Ó yà bọ̀.
Ṣọ́ọ̀ṣì police náà Màmá yìí.
Sí. Ẹlẹ́wọ̀n ni owó àtọ́kọ̀ ẹ̀.
Olóṣì ó ṣì ń dóko lẹ́kọ̀ọ́. Èmi mo gbẹ́lẹ̀ kan fún un. 8 months ló fi gbẹ́lẹ̀ mi.
Ẹlẹ́kẹ̀ lọ́wọ́ lọ náà ní.
Ẹ wá fọkọ̀ mọ́.
Lọ́ọ̀ náà ní.
Ẹ wá fọkọ̀ mọ́ bàbá. Èmi mo ṣe kó mọ́. Èmi mo gbẹ̀bí ọmọ. Ó wá pọkọ mi, ọláṣẹ́wó ni mí. Ó lé mi ralé. Ilé tí ó kọ́kọ́ mi ò mọ bí mo ṣe ralé. Ó ṣèké. Ó lé mi ralé. Ó bà relationship mi jẹ́. Ó bà relationship tèmi jẹ́. Èyí tèmi wá gbé fún, ó sì wá ń dó bọ̀bọ̀ yẹn. Èmi mo introduce lẹ́kọ̀ọ́ sí.
Ilé ọjọ́ fi ilẹ̀ ẹjọ́ lè fi ra wọn. Ẹ jẹ́ ká àwọn kọ́nà pàjọ bá wọn.
Ọlọ́pàá wá jọ fẹ́ everybody.
Oh yeah, I know the address. I know the address.
She called me today. She spoiled the relationship. Why did she do the fuck? And she's still fucking the fucking guy I gave her here.
Ó máa sá lọ ni mo mọ̀ dáadáa. Ó ní kò fi ilẹ̀ àbí kò fi fóònù bẹ́ẹ̀. Wọ́n sì pé ó mọ̀ mo ti kọ́ ọlọ́pàá mọ̀ mọ̀ mo bẹ tí mò ń pè é.
Hello. Èmi rún ẹ.
Èmi mọ̀ pọ̀ ọ̀rọ̀ mi.
O lè ṣe oṣù dóko lẹ́kọ̀ọ́. Èmi mo gbẹ̀bí ọmọ yẹn. 8 months ló fi gbẹ́nu lẹ́bi. Kò rá omi wọlé rí.
A few moments later.
Bá mi gbé.
Ẹ jọ̀ọ́, á pè yín padà, á pè yín padà, á pè yín padà.
Ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ má worry, á pè yín padà mà.